I mean, Damola case. I guess, sorry to break the news. I guess Damola has been free. I guess he's been free a couple of days ago. All right. I guess they did it on the G. They were able to get him bailed. All right. Which at this point of justice that we find ourselves right now, do not rely on the family Aloba. Do not rely on the family Aloba. Everybody in your full capacity need to put your hands on deck on every how you can get justice, whatever tentacles you want to deploy in getting justice for Ileri Aloba, you need to make your move by yourself. I repeat. I repeat, and I'm going to repeat again. Do not stand there and expect you're going to get results relying on the family of Aloba to get you justice for Mohbad. You have to stand and do your own capability, whatever you can do, put your resources in place to get justice in any way, any form that you can find. I was expecting the legal team in the midst of the saga that was erupting back during that season. And I was like, okay, since you said San Shitu is because it's a San, so call San Shitu to go ahead and do the case. So we are here to see what's going to happen. So to see what's going to happen. So, but Demola has been released from, he has been granted bail. All right, that he has been granted bail doesn't mean that he doesn't go to Panti or he doesn't go to the station to fill up his register. He does go to the station to put up his register. But he has been freed. He's no longer in detention. He has been granted bail. So in case you don't know, now you know. Demola has been granted bail.
Mohbad gbé, ẹ fẹsẹ̀ rìn láti ilé yín, ẹ fẹsẹ̀ rìn lọ dé ibi tẹ́ ti máa lọ wọ mọ́tò ojú omi ní Ìkòròdú tẹ́ máa fi cross. Ẹ̀yin àti ìyá Mohbad jọ ń bọ̀ ni. Òkè ojú yín ò dí, ẹ fi fẹsẹ̀ rìn délé, ẹ fi gba kitchen wọlé. Òkè ojú yín tí ò dí, ká ní wọ́n sọ fún yín tẹ́lẹ̀, ẹnìkan kò sọ fún yín. Bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn wípé wọ́n kàn pè yín, wọ́n ní kẹ́ ẹ padà, ẹ̀hẹ́ la lè sọ pé ojú yín dí, but Blessing ti sọ fún yín pé ọmọ yín ti kú, so kò sójú dídí bẹ̀ yẹn mọ́. Ẹ ti tún wọ́n ti túfọ̀ fún yín already, ẹ ti mọ̀ níbẹ̀ yẹn already, everything ti wà kọ́ pẹ̀lú yín tẹ́lẹ̀. So ẹ ti wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ lè send ẹ fìyìn fọlúwàbí faith, ẹ lè send request, ẹ send your request and come up and ask your question. Anybody tó bá ní ìbéèrè, tó bá fẹ́ béèrè, kó come up. Today is weekend, we go nowhere. Àbá sùn ká jí láago 3 ọ̀sán, kò sí tí fi ń ṣe ní lọ́dọ̀ mi, torí ìléyàn kankan tí ó sọ fún mi pé wáì tí mo ṣe jí láago 3 ọ̀sán, kò sí nǹkan kan. Now, according to Baba Mohbad now, kì í ṣe pé òkú ọ̀fọ̀ ni òkú ọmọ yín mọ́. Ìmọ́lẹ̀ ò kì í ṣe òkú ọ̀fọ̀ mọ́, because Blessing ti already tú ọ̀fọ̀ fún yín wípé ìmọ́lẹ̀ o ò ti kú. So kí wàá ní òkú ọ̀fọ̀ tó fẹ́ wà nínú òkú ọmọ yín mọ́? Ẹ dẹ̀ dé ibẹ̀, òkè ẹ sáré gòkè lọ. Tí ò bá jẹ́ pẹ́yìn gangan retí pé ẹ ti wò ó pé kẹ́ ẹ bo Wùmí láṣìírí, n tẹ́yìn ń ṣe nìyẹn, ẹ fẹ́ bo Wùmí láṣìírí ni pé bóyá gbogbo gulegule wọn tẹ́lẹ̀ tí wọ́n jẹ́ kẹ́ ẹ jọ ọ̀rọ̀ ọmọ tán fi ní kẹ́ ẹ lọ rè sí kẹ́ ẹ lọ sínú odò Ògùn pa ìyá Mohbad, kẹ́ ẹ lọ wọnú odò Ògùn pa lọ, kẹ́ ẹ lọ rè kó Olúwẹ̀rí lọ́hùn, kẹ́ ẹ lọ sínú odò Ògùn pa, kẹ́ ẹ lọ kí Olúwẹ̀rí màgbóòjò. Tẹ́ bá sì ti kí Olúwẹ̀rí màgbóòjò, àwọn Yemọja, kẹ́ ẹ lọ kí wọn lọ́hùn, kẹ́ ẹ lọ kí àwọn Yemọja ní odò Ògùn pa. Ẹ odò Ògùnpa tí wọ́n gbẹ́ kalẹ̀ tí kẹ̀rí mọ́ mọ́nítọ̀ tó ń kó gbogbo èèyàn síbẹ̀, àwọn tó bá ti bẹ́ẹ̀rì lọ́nà ló ń kó sọ̀rọ̀. So nínú odò Ògùnpa tán ní kẹ́ ẹ lọ sí àwọn ilẹ̀kùn dọ́ọ̀ tí wòlíì wọ́ọ́rọ̀ yín, àwọn wòlíì rọ́ tẹ̀ ń kó kiri, àwọn wòlíì jẹ́ tán, tán ní kẹ́ ẹ lọ sí, ẹ kẹ́ ẹ lọ sí omi, kẹ́ ẹ lọ sí ilẹ̀kùn.
Ilẹ̀kùn ọ̀ràn tẹ́ ẹ sí pẹ̀lú pẹ̀lú ọ̀ràn tẹ́ ẹ sí náà, ẹ̀yìn ìgbà yẹn náà pọ̀ ọmọ mọ́ yín lọ́wọ́. Wòlíì wọ́rọ̀ òdẹ̀ bá ẹ rí iṣẹ́ ṣe sí i tí ẹ fi rí Mohbad, àṣírí ikú tó pa bẹ̀lẹ̀ntà sí ẹ ti ráṣìírí ikú tó pa, ṣùgbọ́n ẹni tó pa tí ó fi kà sí gbangba fúnra rẹ̀, wòlíì wọ́rọ̀ yìí ò tí ì bá yín ṣe. Àwọn wòlíì wọ́rọ̀ kan yìí náà lẹ́ni oníkan ẹ lọ rè mú aṣọ wá tẹ́ fi ṣèpínyà fún wọn. Sáwọn wòlíì tán lè ṣiṣẹ́ yẹn, wọn ò tí ì lè ṣiṣẹ́ sí Wùmí tí ó fi wá ká bòlòbòlò ń ta fẹ́ni tó pa ọmọ yín kó wá ká bòlòbòlò ẹ wọn àti ìṣe yẹn. Ẹ̀yin fúnra yín mọ orúkú tó pa ọmọ yín náà. Nígbà tẹ́ ẹ gòkè, ẹ rí aṣọ ẹ̀jẹ̀, ẹlẹ́ẹ̀ráṣọ ẹ̀jẹ̀ tí wọ́n sókè. Kì í ṣe wípé eléyìí tí àdúrà fi sùn o. Eléyìí tí wọ́n ládùúrà fi bora ọ̀tọ̀ nìyẹn o, ọ̀tọ̀ nìyẹn. Eléyìí tí wọ́n padà fi bò lára lásán ọ̀tọ̀ lèyí tí wọ́n tẹ́lẹ̀ tí wọ́n gbé Mohbad lé lórí, tí wọ́n gbé lé lórí, tí wọ́n gbé lé lórí, even nínú ambulance yẹn pẹ̀lú tí wọ́n gbé lé lórí bíi brown báyìí, bíi brown tó dá sí bíi green, bíi green ni òun ló wà níbi tí wọ́n tẹ́ Mohbad sí nínú mọ́tò báyìí, táwọn èèyàn sọ pé blaster ni, aṣọ ló wà ńbẹ̀ yẹn. Blaster wa lè wà ńbẹ̀ yẹn kí wọ́n fi aṣọ yẹn cover rẹ̀ o, but yẹn ẹ rí i pé aṣọ yẹn ń ló lọ báyìí tí wọ́n tún dàbò lára wọn náà dàbò ẹ̀jẹ̀ sókì yẹn. Now duvet tí wọ́n náà rí ẹ̀jẹ̀ nínú ẹ̀, ẹ wọnú yàrá lọ, ẹ dẹ̀ rí tí wọ́n sókè ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ ẹ̀ mú dúdú láì ṣe nǹkan oṣù, láì ṣe pé Mohbad dé nǹkan oṣù. Àbí ṣó wá possible ẹ̀jẹ̀ tán ẹ ló pọ̀ tó bẹ́ẹ̀ yẹn tán sókè kalẹ̀? Ẹni tó wá lọ ṣó láti ọjọ́ Sunday tán wá ní Mohbad bleed profusely, ó ṣe léṣe láti so wá possible láti ọjọ́ Sunday yẹn kẹ́nìyẹn máa bleed, kó máa dẹ̀jẹ̀ lára láìla, kó máa da ẹ̀jẹ̀ lára látọjọ́ Sunday látago 11 alẹ́ tó ti kúrò ní show títí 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 di ọjọ́ Tuesday táwọn purọ́ pókú yẹn, kí Mohbad dẹ̀ máa dẹ̀jẹ̀, kẹ́dẹ̀ rírú ẹ̀jẹ̀ yẹn, ẹ̀ẹ́dẹ̀ lè pariwo lé wọn lórí téèyàn fi ń dẹ ẹ̀jẹ̀ lára tó bẹ̀ yẹn. Now ẹlẹ́ẹ̀bá ẹ̀jẹ̀ nínú aṣọ, ẹ gbé bọ́kẹ́ẹ̀tì èso ẹ̀jẹ̀ yẹn kẹ́ ẹ máa gbé bọ̀ wá sálẹ̀ pé kí ló pọ̀ tó yìí. Ìgbà tí wọ́n sọ fún yín pé wọ́n gún lábẹ́rẹ́ ni, ẹ abẹ́rẹ́ yẹn wá gbòdì lára ẹ̀, ẹ ẹ̀dẹ̀ padà sókè kẹ́ ẹ lọ rè gbé aṣọ ẹ̀jẹ̀ wá, kẹ́ ẹ fi wá tú àṣírí gbogbo sọ̀kọ́tọ̀ tí Wùmí àti ìyá rẹ̀ ti ń ṣe fún yín. Tó bá yẹ pé ẹ jẹ́ abiyamọ gidi tó nítara ọmọ, tí ì ṣe pé nǹkan tẹ́ fẹ́ jẹ nìkan, ibi tó bá ń dùn nìkan lẹ máa ń dúró sí, tí ò bá ti sí tí ń dùn bẹ́ẹ̀ mọ́, ẹ máa ń pẹ̀yìn dà ní. Ẹni bá ń ṣe fún yín láàárọ̀ yìí, tí ò bá ti rí ṣe fún yín mọ́, ẹni yẹn ti dọ̀tá yín nù. Ẹ ti dọ̀tá yín nìyẹn, àbẹ́ ẹ ti gbàgbé mi bọ̀. Ẹni tó lòun níbèrè yẹn, ẹni yẹn sọ, ẹnìkan sọ fún mi pé òun ò rí, bóyá ti block mi mẹ́ni tó block ẹ o, ó jẹ́ kí n lọ wò ó bí. Ìwọ tá a gbèjà rẹ débi pé tá a fún Ìyábọ̀ Òjó jẹ pé kó yé sọ pé òpó kọ́ ló bí Mohbad, àwọn tẹ́mi ní wọ́n kọ́ ló ní Mohbad, wọ́n ní kì í ṣe wọ́n ló bí Mohbad, bàbá Mohbad. Jesus Christ of Nazareth, Sami Satani. Àwọn wòlíì kan dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń gbọ́rọ̀ ìmọ̀ dẹ̀ lé bọ̀ sọ̀rọ̀. Àwọn àgbàlagbà kan wá bẹ̀, wọ́n tó ń advice ẹ. Mo wá rá àwọn host jákujàku kan, wọ́n tún ń gbèjà rẹ lọ torí páwọn náà fi ń gbowó lórí iṣẹ́ wọn, wọn kò lájìsápò láhìlá. Ìyá níṣẹ́wọ̀ ló bá ń bí ọmọ. Gbogbo àwọn Ìyábọ̀ Òjó yìí ni wọ́n fi ń bú ọ. Ọmọ kan tó sọ sórí show, wọn náà ò lè gba nǹkan kan lára ẹ̀. Mo rántí ọ̀rọ̀ tí Tẹ́mi wí. Tẹ́mi ó ní wọn lè gba ń pa ní ara ẹ̀ láti pé torí ìyá Mohbad gan sọ wípé ìwọ kọ́ ló ní Mohbad, wípé ò mọ bóun ṣe bí ọmọ, ò mọ bóun ṣe lóyún Mohbad, bàbá Mohbad. Ó wá bọ́tà ní ẹnu yín, ó wá ń sọ sórí bí Mohbad ṣe wáyé, bí Mohbad ṣe wáyé. Nígbà tí ìyá Mohbad ti ṣẹ̀ṣẹ̀ bímọ ni ìyẹn Blessing bẹ lọ́wọ́ rẹ̀. Nígbà tí ìyá Mohbad sọ pé òun lóyún torí kọ́ńdọ̀mù ló máa lo, tó bá fẹ́ bá a láṣepọ̀, ó máa ń lo kọ́ńdọ̀mù. Ó ń lo kọ́ńdọ̀mù fún ìyá Mohbad. So kọ́ńdọ̀mù tẹ́ ẹ máa ń lò fún ìyá Mohbad yẹn, so ìyá Mohbad wá sọ fún yín pé òun lóyún. Ẹ wá ní, "Ah, irú oyún wo lélẹ̀?" Torí ẹ máa ń lo kọ́ńdọ̀mù fún ìyá Mohbad.
Àní kò ní yẹ ẹni tó bá gbèjà rẹ, tó bá fẹ́ gbà ọ́ lọ́wọ́ mi. Ọlọ́run ọmọ kó sí mi lọ́wọ́, Olúwa ọmọ jẹ́ ọ kó sí mi lọ́wọ́ ni, ọmọ kó sí mi lọ́wọ́ sáà ni, ọmọ kó sọ́wọ́ mi ni, torí ìmọ̀ là ọ́ lábàá. Èmi ò mọ̀ àdìbá torí èmi láńgẹ́lì tọ́lọ́run rán. Ta ni áńgẹ́lì rẹ? Ṣé wòlíì rẹ ni?
Pin tó bá jábọ́ lára ó pa ara ẹ̀gbọ́n àlè tẹ́ẹ̀sì bàbá Mohbad.
Wọ́n mú òṣìnà làwọn yẹn.
Wọ́n ń tàn ẹ́ Wàhálà a lè lo èékánná ọwọ́ ẹ̀. Pin tó bá jábọ́ lára ó pa ara ẹ̀gbọ́n àlè fọwọ́ kàn fi ṣe DNA test yẹn, because Màmá kan ti jẹ́ kó yé wa pé òun ò ṣọ́ bóyá wọ́n gan ló ní Mohbad, so òun náà máa fẹ́ ṣe DNA.
Ẹ̀rí wa.
Màmá fúnra wọn gan ti confirm ẹ̀ páwọn nídìí DNA test. Àwọn ṣẹ̀ṣẹ̀ rántí àwọn nǹkan kan nǹkan kan táwọn gbàgbé tẹ́lẹ̀ ni. So ṣe orí pé tiẹ̀ ta wọ́n máa padà wá ṣe tiẹ̀ gan tó bá jẹ́ pé wọ́n gan ló ní, torí ò ṣáà tọrọ wọn, ó tọrọ ẹ. Tó bá pò tọrọ ẹ, ó sanwó orí ẹ ni wọ́n máa sọ pé bóyá ó lọ ṣèṣekúṣe, pé ìyàwó ilé tó lọ ṣèṣekúṣe. Ìyàwó ilé tẹ́ ẹ̀ bá tọrọ ẹ̀, tẹ́ ẹ̀ ṣe kò tí ì jẹ́ ìyàwó ilé ò, ẹ̀ ń tanra yín ni. Ó jẹ́ ti sọ pé ò tọrọ òun. So tẹ́ bá ti ṣe ti Liam, àbí kẹ́ tó ṣe ti Liam, òun nídìí láti ṣe ti ìwà àti Mohbad náà o. Bí màmá lòun jẹ́. So tẹ́ bá ti ṣe ti Liam, àbí kẹ́ tó ṣe ti Liam, òun nídìí láti ṣe ti ìwà àti Mohbad náà o.
Orí àwọn eléyìí àti orí ìyá Mohbad, orí wọn ò jọ pé.
Torí gbogbo nǹkan tẹ́ ṣe yìí, òun ò ṣọ́ọ̀bù yẹ̀yìn lòun bí Mohbad fún ọ.